أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، إله الأولين والآخرين، والصلاة والسلام على خير خلق الله محمد مصطفى وعلى آله وصحابته أجمعين، وعلى كل من دعا بدعوته واستنى بسنته واهتدى بهديه إلى يوم الدين، ما بعد. Àfi ọpẹ́ tó pọ̀ fún Ọlọ́run bọ́ba Allah. Àwa ní onísọ̀wá ní aláàbò kó ní ọ̀dọ̀ èṣù, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ọlọ́mọdé kóra inú gbèsè ayé wa. Àtúwá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àtẹ̀ní lórúkọ Ọlọ́run bọ́ba ọba aláàánú jùlọ boníkẹ́, ọba tí ó wù ní ọlẹ́ tó ní kí a máa bẹ́ẹ̀ láì lé ní ọba náà ní àfọpẹ́ fún. A sì tún kí yín káàbọ̀ sídìí ètò yín, ètò wa, Àgbọ́yé Islam. Àbọ̀lọ́run bọ́ba Allah, àwọn nǹkan tí à ń bára wa sọ, Ọlọ́run jẹ́ kó ṣàǹfààní fún aláyé ń bí àti lọ́jọ́ ìdàlẹ̀kíámà. Àwọn àyípadà rere, yípadà inú ọkàn, yípadà tinú làákàyè, yípadà tí ìwà, tí àṣà ní ọ̀nà tó lè bà tí Ọlọ́run bá lọ́rùn, Ọlọ́run sàmì ìjogún ẹ̀ fún wa. Gbogbo àwọn tánàdí tí èyí jẹ́ kí a lè nífẹ̀ẹ́ Ọlọ́run, tí èjé kí ọ̀rọ̀ Ọlọ́run bá lápa lára ẹni, àbẹ́ Ọlọ́run bàbá àlekọ́lá, Ọlọ́run yà wá yà àwa tún kí n kó àbọ̀ sí ti ètò yẹn tó wa, Àgbọ́yé Islam. Gẹ́gẹ́ bí tí adé ní ìjẹjọ́, àáfin rinlẹ̀ báwo na mùsùlùmí ṣáájú, báwo ni wọ́n ṣe gbọ́ àgbọ́yé ẹ̀sìn wọn, báwo ni wọ́n ṣe mú ẹ̀sìn wọn ṣinṣin débi wípé ó ń gbóná ni, ó ń tutù ni, wọn ọ̀yẹ̀ wọn ò gbò, tí wọ́n dìrọ̀ mọ́ gbólóhùn la ilaha illallah. Torí gbólóhùn yìí, èèyàn dìrọ̀ mọ́ ni. Tí èèyàn ọ̀bá ti fẹ́ kóun yẹ́gẹ̀rẹ̀ lójú ọ̀nà Ọlọ́run, ọba àlékẹ́wọlá gan fẹ́ ká dìrọ̀ mọ́ ni. Ní àwọn àyè oríṣiríṣi, Ọlọ́run àlékẹ́wọlá ti ń sọ̀rọ̀ fún wa pé mùsùlùmí àádìrọ̀ mọ́ gbólóhùn la ilaha illallah yìí ni, tí a ò sì gbọ́dọ̀ fi ṣeré rárá. Tópó náà ni ọ̀nà àbáyọ fún àwa mùsùlùmí, òun sì náà ni gbólóhùn ìgbàlà, gbólóhùn àtúnbí nínú ìgbésí ayé wa. Torí díẹ̀ lénìí, a tún fẹ́ tẹ̀síwájú láì tún yẹ̀wò àwọn ọ̀rọ̀ Ọlọ́run Ọba tí Ọlọ́run Ọba àdìkọ́lá kò sọ fún wa lórí kí á dìmọ̀ gbólóhùn ṣinṣin. Tí a bá wọnú sọ́ọ̀tù Fúsílátì, bàtọ́lọ́run Ọba àdìkọ́lá tó ń bá wa sọ̀rọ̀ ńbẹ̀ ní àyà 30 sí àyà 33, Quran chapter 41 verse 30 to 32. Ìjágbọ́n tí Ọlọ́run Ọba àlekọ́lá tó bá wa mùsùlùmí sọ.
إن الذين قالوا ربنا الله.
Ọlọ́run dájú àwọn tí a sọ yìí pé Ọlọ́run ọba ni Ọlọ́run ọba àwọn inú ọmọ ẹ̀dẹ́ nìyẹn.
ثم استقاموا.
Lẹ́yìn náà wọ́n wá dúró ṣinṣin lórí gbólóhùn tí wọ́n wí.
تتنزل عليهم الملائكة.
Ọlọ́run ní àwọn màlàíkà aláàánú, wọ́n á máa sọ̀kalẹ̀ sọ́dọ̀ wọn ni.
ألا تخافوا ولا تحزنوا.
Wọ́n máa fún wa ní ìfọ̀kànbalẹ̀ pé ẹ má bẹ̀rù, ẹ má banújẹ́.
وأبشروا بالجنة التي كنتم توعدون.
Wọ́n ní ẹ máa dunnú sí àlìjẹ́nà tọ́lọ́run ọba àlekè ọlá tó sì ní àdéhùn fún yín.
نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة.
Wọ́n ní àwa náà ní ọ̀rẹ́ ààyò yín nílé ayé ń bí àti lọ́jọ́ gbé àlìkíámà.
ولكم فيها ما تشتهي أنفسكم.
Wọ́n bákan náà gbogbo nǹkan tí ẹ̀mí bá ti ń fẹ́, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ máa rí inú àlìjẹ́nà yìí.
ولكم فيها ما تدعون.
Gbogbo ẹgbẹ́ bá ti ń pèpè fún náà lẹ́ẹ̀máa rí.
نزلا من غفور رحيم.
Ó ń sọ̀kalẹ̀ wá látọ̀bà ọba tí foríjì ní ọba tí kẹ́ni. Ẹ rí ọlọ́ni àwọn tí wọ́n sọ pé Ọlọ́run lọ́lọ́run ọba wọn thumma istaqamu tí wọ́n dúró tì. Àti wọ́n gbà pé la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam tí wọ́n dúró tì. Ìyẹn ni pé ọ̀tọ̀ ní ìgbàgbọ́, ọ̀tọ̀ ní ìdúróṣinṣin. Lópé ńjọ́ kan ọ̀kan náà ọmọlẹ́yìn àti sàlám lọ́ba àti sàlám ó rí jíṣẹ́ Ọlọ́run ọba ẹ̀ ntí ẹ̀sìn mú wá ti pọ̀ jù, ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ṣẹlẹ̀, mo wá ń fẹ́ lọ́dọ̀ ẹ kó sọ gbólóhùn kan fún mi tí mi ò ní béèrè mọ́ lọ́wọ́ ẹlòmíì ju gbólóhùn lọ, mi fẹ́ fi lé ayé mi. Àníbà sọ pé kúl amantu billahi thumma istaqim, sọ pé mo gbọ́ lọ́wọ́ bá gbọ́ lẹ́yìn wá dó dédé. Ẹ̀rí al-iman wal istiqama. Bẹ́ẹ̀ náà ọlọ́ọ̀bá tó sọ fún wa nínú Suratul Ahqaf, Quran chapter 46, àyà ẹlẹ́ẹ̀kẹtàlá sẹ́rẹ̀kẹ̀ńlá lọ́sọ̀ báyìí pé
إن الذين قالوا ربنا الله
ọlọ́dọ́dọ́ àti àsọ pé Ọlọ́run ọba lọ́nà ọba wọn.
ثم استقاموا
Lẹ́yìn ìgbà náà wá dúró ṣinṣin lórí tí wọ́n wú yẹn, gbólóhùn tí wọ́n wú yẹn ẹ̀rọ ẹ̀ wọ́n dúró sí.
فلا خوف عليهم
Ọlọ́run ní ò sí ìbẹ̀rù fún wọn.
ولا هم يحزنون.
Bákan náà àwọn ò ní banújẹ́.
أولئك أصحاب الجنة
Ọlọ́run náà tá à ń sọ yìí, gbogbo wọn pátá òkè àmọye wọn, ọmọ àlìjẹ́nà ni wọ́n ṣe.
خالدين فيها
Owó tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní gbére.
جزاء بما كانوا يعملون.
Ìfihàn wo àlìjẹ́nà yìí jẹ́ ẹ̀san ṣẹ́ wọn látara tí wọ́n ṣe lágbàsí orí báyìí fún wọn. Ẹ̀rí Ọlọ́run ní alladhina qalu rabbuna Allahu thumma istaqamu. Lè pé istiqama òun náà ni ó ṣe pàtàkì jù. Òun náà lọ́wọ́ àánú gbèsè ayé mùsùlùmí ṣáájú tó pé báwo kílẹ̀ ayé gbóná tó mọ́ wọn, wọn àyẹ̀ wọn ògbò ojú ọ̀nà Ọlọ́run ọba Allah nígbà tó ti yé wọn pé bí Islam kò ṣe rí nìyẹn. Torí díẹ̀ tí a bá tún wo inú Suratu Hud, Quran chapter 11, bàtọ́lọ́ bọ́ba àlékẹ́ọ́lá tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ látara gbèsè ayé àná Muhammad sallallahu alaihi wasallam, láyà 112 sí àyà 113, Ọlọ́run bá àlékẹ́ọ́lá tó kọ́ alẹ́kọ̀ọ́ gbólóhùn istiqama náà níbẹ̀. Ọlọ́run ní fastaqim.
فاستقم كما أمرت
Ọlọ́run ní dúró déédéé kí bá a ṣe parí ànábì láṣẹ níbi afẹ́ kó dúró sínú ọ̀rọ̀ ẹ̀sìn, òun náà ní kó dúró sí.
ومن تاب معك
Gbogbo àwọn tí wọ́n bá wá gbọ́ náà bá gbọ́ pẹ̀lú ẹ̀ dáná túbá kó àfẹ́ tìtọ́ lọ́hùn tí wọ́n gba gbólóhùn la ilaha illallah gbọ́, káwọn náà dúró déédéé sí ń tá a fẹ́ kí wọ́n dúró dé lórí ń tá a fi parí ànábì láṣẹ sí gbólóhùn la ilaha illallah.
ولا تطغوا
Ẹ gbọ́dọ̀ kọjá àlà bí afẹ́kẹ́ dúró sí ní kẹ́ wà.
إنه بما تعملون بصير.
Torí pé gbogbo nǹkan tẹ́yìn sí pátá lòun Ọlọ́run bá rí nǹkan kọ̀ọ̀kan fún wọn Ọlọ́run bá.
ولا تكونوا ولا تركنوا
Wala tarikanu, wala tarikanu,
ولا تركنوا ولا تركنوا إلى الذين ظلموا
wala tarikanu. Ọlọ́run ní ẹ má ṣe fara tì sí ọ̀dọ̀ àwọn tí wọ́n ṣe àbòsí, àwọn alábòsí àti ọ̀gbọ́n náà bá gbọ́, ẹ má fara tì sí wọn, ẹ má bára wọn ṣe.
فتمسكم النار.
Kí iná Ọlọ́run ọba má bàa gbá yín mú. Ẹ̀rí níbi tí à ń lọ gan-an ọ̀rọ̀ tá à ń bá bọ̀, Ọlọ́run ọba ní ẹ ṣọ́ra fún àwọn aláìgbàgbọ́, ẹ ṣọ́ra fún àwọn alábòsí, àgùntàn tó bá já nìyẹn ọ̀jẹ̀gbẹ́. Torí díẹ̀ ẹ má fi iná Ọlọ́run bá ṣeré, ìbá alábòsí ṣe, ìbá kèfèrí ṣe, ìdarapọ̀ mọ́ lórí tí wọ́n ń ṣe, fatamasakumu náà.
ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار
Ọlọ́run ní ẹ má fara ti sọ́dọ̀ àwọn tí ó gbàgbọ́, àwọn alábòsí, kí ni Ọlọ́run má bàa gbá yín mú.
وما لكم من دون الله من أولياء
Torí pé ẹ ò ní rí àwọn olùgbàálẹ̀, ọ̀rẹ́ ayò, àwọn ọ̀rẹ́ ayò, àwọn onígbọ̀wọ́ lẹ́yìn Ọlọ́run.
ثم لا تنصرون.
Lẹ́yìn ìgbà yẹn ẹ̀ sì lẹ́yìn tí ọ̀ràn yìí ṣe torí díẹ̀ ẹ̀dùn sójú ọ̀nà ẹ̀sìn ọlọ́ọ̀bà. Eléyìí òun náà ni ẹ̀kọ́ tọ́lọ́ọ̀bà àlekẹ́ọ́lá fi kọ́ alátara àwọn mùsùlùmí ṣáájú. Kí ló fà gbogbo kí wọ́n dúró déédéé? Ó ní pé àwùjọ tí wọ́n bára wọn lébà sọ fún wa nínú ìwé àfáwà Abu Hasan al-Nadiwi ìgbà tí ń sọ ọ̀rọ̀ lórí rilatul Muslim min jahiliyyati ila Islam, ìrìn àjò mùsùlùmí kó nínú àìmọ̀kan bọ́ sínú Islam. Ní abẹ́ ó wá ní difáwòlì jahiliyyati an nafsiha. Ó ní àwùjọ àìmọ̀kan yìí, ìwà àìmọ̀kan yìí, òun náà ní àwọn ọmọ ogun. Ló ṣe yí pé òdodo tọ̀dọ̀ Ọlọ́run ọba tó fi ránṣẹ́ sílé ayé, gbólóhùn la ilaha illallah Muhammadu Rasulullah sallam, ó ní ashab la ilaha illallah, ashabu kalima, ashabu shahadatain. Àwọn tó yẹ pé àná ni gbólóhùn yìí tí wọ́n dúró tì, hálù la ilaha illallah, hálù shahadatain, hálù kalima. Àwọn tí wọ́n ní gbólóhùn tí wọ́n dúró ti gbólóhùn la ilaha illallah, tí gbogbo gbèsè ayé wọn, tẹ̀mítẹ̀mí wọn, tọkàntọkàn wọn, tìlákàtìlákàyé wọn, tó kún ara tó kún ara wọn, tó tówó wọn, tọ̀rọ̀tọ̀rọ̀ wọn, tiwantiwa wọn, tíṣe wọn, tí wọ́n sì wọ́n gbogbo ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni jàhílíyà náà ní asuhab, aribab, duat. Àwọn náà ní àwọn ọmọ ogun, òun náà léèyàn, òun náà níjọ. Àwọn iná wa rè yàdìfà òun náà ní jàhílíyà. Àná ọmọdé Àbù jàhílíyà, wọn ò ní fẹ́ kí jàhílíyà kókó lórí ilẹ̀ ayé. Ìgbà mi ń bẹ, wọ́n á fi agbára ìmọ̀ dáàbò bò. Ìgbà mi ń bẹ, wọ́n á fi agbára okun ara dáàbò bò. Ìgbà mi ń bẹ, wọ́n á fi agbára owó dáàbò bò. Ìgbà mi ń bẹ, wọ́n á fi agbára òṣèlú dáàbò bò. Agbára pé wọ́n ń bẹ nípò, gbogbo agbára náà fi dáàbò bò. Torí díẹ̀ ló ṣe yí pé asara bayna al-haqq wal-batil qadim mustamir, ìforígbárí láàrin òdodo àti irọ́ tàbí ìbàjẹ́ láti láéláé ni, yóò sì máa bẹ lọ ní gbére. Nígbà tí àná Muhammad dé sallallahu alaihi wasallam pẹ̀lú gbólóhùn la ilaha illallah, jàhílíyà náà dáàbòbò rẹ̀, torí pé ntí ànábì ń pèpè sí wọ́n wò ó tó pé ọmọ lábáwá ni wọ́n. Nígbà tá a bá dére gbólóhùn la ilaha illallah, tá a bá dé gbólóhùn la ilaha illallah, kí ni mafhumu ẹ̀ lugatan wasilaha wa shar'a? Kí ni àgbọ́yé gbólóhùn yìí nínú èdè? Kí ni àgbọ́yé gbólóhùn yìí nínú àgbọ́yé ẹ̀sìn? Láàmà níjọ́ náà lọ́hùn gbàrà tánàbí ti dé ní àtìmọ̀ pé gbólóhùn tó dé yìí, gbólóhùn tí gbàgbára lọ́wọ́ gbogbo agbára ni. Ó kó gbogbo agbára orí ilẹ̀ pátá, ó kò sọ́dọ̀ Ọlọ́run bá tó ní sánmà àtilẹ̀. Torí díẹ̀ ó yé wọn. Àfáwa Abu Hasan al-Nadiwi nígbà tí ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ma akhtaha al-mujtama wal jahili fahma hadhihi ad-da'wa wa maramiha. Ó ní àwùjọ àìmọ̀kan yìí kò sí àṣìṣe látara pé ó gbọ́ àgbọ́yé ìpèpè tánàbí gbédè yìí àti kí ni ń bẹ lábẹ́. Gbára tí ń gbọ́ gbólóhùn yìí ló ní mọ̀ gbólóhùn lálẹ́lẹ̀. Torí díẹ̀ ó ti mọ̀ yí pé ó ti sẹ́jà ìlíyà lẹ́mìí, ó ti sẹ́ lẹ́yìn. Wọ́n bí gbà tí èèyàn gún yàn, bí gbà tí èèyàn gún jà ìlíyà ní ẹ̀dọ̀ ni, tí èèyàn fa ẹ̀dọ̀ rẹ̀ ya, tẹ́ẹ̀dọ̀ báyìí ti ya, ikú ló kù. Ó ní bẹ́ẹ̀ lórí gbígbà tí èèyàn kéde ikú jàìlíyà fún jàìlíyà, jàìlíyà náà wá dìde pẹ̀lú àwọn ọmọ ogun pẹ̀lú láyé láti dáàbò bo jàìlíyà pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ní. Torí díẹ̀ tí a bá wo Suratu Sọ́ọ̀d, Tábàwò kí ni Ọlọ́run ọba àlekẹ́ọ́lá kí ló sọ fún wa nínú súra yìí, a ó rí mbẹ̀ láti àyà ẹlẹ́ẹ̀kẹrin sí àyà ẹlẹ́ẹ̀kẹjọ ní Ọlọ́run ọba àlekẹ́ọ́lá tó ti bá wa sọ̀rọ̀ tó sì pàtàkì. Quran chapter 38 verse 4 sí verse 8, ìjẹun tó lọ́n sọ.
وعجبوا أن جاءهم منذر منهم.
Ọlọ́run ní wọ́n ṣe mà àwọn kèfèrí ṣe kàyéfì sí iṣẹ́ tá a fi rán àná Muhammad. Kí ni kàyéfì náà? Ni pé olùkìlọ̀ kan ó dé láàrin wọn títà ní Muhammad.
وقال الكافرون هذا سحر كذاب.
Hadha sahirun kadhab.
هذا ساحر كذاب.
Ọlọ́run ní àwọn aláìgbàgbọ́ yẹn kèfèrí wọ́n sọ báyìí pé eléyìí tó dé yìí o tí sànà Muhammad sọlọsọlọ òpìdán ni, àtúrọ̀ tàbí èlùbọ́ ni, òpìdán ni, onírọ́ ni.
أجعل الآلهة إلها واحدا.
Àbẹ́wárí ni sọfẹ́ sọ àwọn ọlọ́ọ̀ba tọ́pọ̀ yẹlẹyẹlẹ tá à ń sìn, tá à ń gbé bùkátà lọ sọ́dọ̀ wọn tí bùkátà ò tí ì bíyá, ó fẹ́ sọ di ẹyọ kan mọ́ wa lọ́wọ́. Níjọ́ náà lọ́hùn ní tí ó di 160 òòṣà níbẹ̀ ní Kaaba nìkan ṣoṣo, tí ó ti kan òòṣà ẹbí, tí ó ti kò òòṣà ẹnì kọ̀ọ̀kan. Inú ilé mi ń bẹ bí yẹn bá jẹ́ mẹ́wàá, òòṣà mẹ́wàá ni nínú àwọn òòṣà àpéjọbọ àpéjọsìn tí wọ́n kó sí Kaaba, wọ́n jẹ́ 160. Ó wá dé, a sì ń gbé bùkátà àwọn lọ bá àwọn òòṣà bí wọ́n ṣe pọ̀ tó yìí, bùkátà àwọn tí ì bíyà ń bẹ́nu àwọn tí ń wá làáfíà, àwọn tí rújú tó ẹ̀, ó ń bẹ́nu àwọn tí ń wọ ọmọ, àwọn tí rújú tó ẹ̀, ó ń bẹ́nu àwọn tí ń wọ owó, àwọn tí rújú tó ẹ̀, ó ń bẹ́nu àwọn tí ń wọ ọkọ, tí ń wáyàwó, àwọn tí rújú tó ẹ̀. Kálukú ló ń gbé bùkátà lọ síbẹ̀. Afẹ́kójú rọ̀, òjò tí rọ̀, afẹ́kìnrin wáyé ṣẹlẹ̀, kò tí ì ṣẹlẹ̀. Bí wọ́n ṣe pọ̀ tó yìí tí wọ́n pọ̀ tá à ń bẹ̀ wọ́n jojúmọ́, ó wá tó fẹ́ sọ di ẹyọ kan máa lọ, ẹyọ kan tó wá fẹ́ sọ ọ́ dà àtúnrí.
إن هذا لشيء عجاب.
Èyí tó gbédè yìí o, dádájọ́ èyí tó mú wá yìí o, làṣẹ òun ò já ohun kàyéfì ní ohun ìmọ̀ ní o. Ohun kàyéfì gba pátá lélẹ̀ ẹyọ kan tó tún ní a máa ṣe àárí.
وانطلق الملأ منهم أن امشوا.
Báyìí àwọn tí wọ́n á jẹ́ abẹnugan láàrin wọn, alimala òun ashraf lẹ́kọ̀ọ́ zawul azina, àwọn tó ṣe yí pé wọ́n jẹ́ èèyàn pàtàkì láwùjọ ní mọ̀kànlá mọ́láwò. Ọlọ́run láwọn abẹnugan láàrin wọn dìde, wọ́n bọ́ta, wọ́n wá ń sọ fún aráyé pé àmúṣù ẹ máa lọ́n tí yín, ẹ má gbọ́rọ̀ sí lẹ́nu.
واصبروا على آلهتكم.
Ẹ dúró tí ò sáyín, ẹ ṣe sùúrù pẹ̀lú ẹ, gbogbo tó bá dá máa wí ẹ má gbọ́.
إن هذا لشيء يراد.
Dádájú eléyìí tó ń sọ yìí, nǹkan kankan tí wọ́n ti gbà lérò ni.
ما سمعنا بهذا في الملة الآخرة.
Ètò ń wí yìí, àìmọye ẹ̀sìn, àìmọye ẹ̀sìn láti gbọ́ nípa ẹ̀, àgbólé ní àwọn ẹ̀sìn tó kàn bí ẹ̀sìn Yahudiya, ẹ̀sìn Sàníyà, ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn Júù tó lè jẹ́ ọ̀pẹ́ yìí, àgbogbo tí wí ń bẹ.
إن هذا إلا اختلاق.
Èyí tó gbédè yìí o, àgbélẹ̀rọ ọ̀rọ̀ gan ni, ohun ni ọ̀rọ̀ yẹn kan ni.
أأنزل عليه الذكر من بيننا.
Ṣé wọ́n sọ pé nǹkan kan wọ́n sọ nǹkan kalẹ̀ fún un láàrin wa lé lórí òun náà wọ́n fẹ́ sọ̀kan láàrin wa?
بل هم في شك من ذكري.
Ọlọ́ni bí òṣìṣẹ́ àwọn táà ń sọ aláìgbàgbọ́ yìí, wọ́n ṣe iyèméjì sínú àti èmi Ọlọ́run sí ní bọ́sọ̀ kalẹ̀ fún un.
بل لما يذوقوا عذاب.
Látara ń tí wọ́n ṣe wọ́n bá tọ́yẹ̀ ẹ̀mí Ọlọ́run bá wọ̀ ẹ̀rí. Eléyìí láàpẹ̀rí pé ọ̀rọ̀ yẹn bí wàhálà sílẹ̀, àwọn náà wá dìde. Àwọn náà dìde láti dáàbò jàhílíyà. Gbogbo tí wọ́n wá ní làwọn náà ná sí, gbogbo tí wọ́n ní lágbára òun náà ni wọ́n lò sí láti yí pé Àwọn fẹ́ rí ẹ̀yìn Islam, àwọn fẹ́ rẹ́yìn ẹ̀ tó mú wá tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n ọlọ́ọ̀ba olùránníṣẹ́ dó ti ní ó dó ti Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tẹ́lẹ̀ bí pé ọ̀rọ̀ náà ó pin Ànábì lẹ́mìí sallallahu alaihi wasallam, mọ́tò ti bẹ́ẹ̀ kọ́mọ yẹ kọ́mọ gbó. Ẹ̀ríjọ́ kan tó gbogbo ẹnikẹ́ni tó bá ka ìtàn á mọ̀ pé ojú àwọn mùsùlùmí ṣáájú rí, ojú àná Muhammad rí sallallahu alaihi wasallam. Torí díẹ̀ ló pé ẹ̀sìn tá à ń sọ̀rọ̀ ẹ̀fọn àti ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn téèyàn lè sìn bó ṣe kó sìn ní ìjọ wàá rọ̀ lọ́rùn tí ó wàá ní àwọn wàhálà tí ó dìde sí, torí pé òun kàyéfì ni, òun àjòjì ni. Ẹ̀rí ayàtà kàpálẹ̀ kan ni wọ́n là gbọ́rú eléyìí rí, èwo ló tó gbé dé yìí tó gbogbo ohun tó mú wá lọ́ta kó ṣe wọn. Ọ̀mùtí ni wọ́n ní wọ́n mutí, ó sì ní wọ́n ní wọ́n ṣèṣì náà má, apààyàn ni wọ́n ní wọ́n má pààyàn má, olówó èlé ni wọ́n má gbówó èlé má, kí wọ́n fẹ́yàwó lọ́nà tó yẹ kí wọ́n gbà fẹ́yàwó, kí wọ́n lọ́nà tó yẹ kí wọ́n gbà má. Torí ẹ̀ náà pé gbogbo ẹjọ́ ń kàyéfì lọ́nà pé àjìbù wọ́n sì mọ̀ wọ́n sì kàyéfì, wọ́n pè é nàá ṣé ọ̀nà òjá òun kàyéfì lélẹ̀. Ó sì wá anábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní inna al-islam bada ghariban wa sayaudu ghariban fatuba al-ghuraba. Ó ní dádájú ẹ̀sìn yìí tá à ń polongo ẹ̀ fún yìí tẹ́ ẹ̀ tó ń gbọ́ yìí, níjọ́ táwọn àbí ń polongo ẹ̀ inú àwọn ọ̀rọ̀ àsọ́ọ̀lẹ̀ rẹ̀ bá ti sùn láyé má, ó lọ bẹ̀rẹ̀ ní ẹ̀sìn kàyéfì, ẹ̀sìn ìmọ̀, ẹ̀sìn èwo tún lélẹ́yìí. Ẹ̀rí níjọ́ tó dé ayé ọba àwọn ẹ̀ lójijì, ó jẹ́ ẹ̀sìn òjijì, ẹ̀sìn kàyéfì, ẹ̀sìn èwo tún lélẹ́yìí, àgbọ̀rú eléyìí, àrùlé eléyìí. Ó ní wọ̀sẹ̀ àwọn gẹ̀rẹ́ bá nǹkan máa bàdà. Ó ní yóò padà tó wá di ẹ̀sìn àjòjì láàrin ọmọ ẹ̀dẹ́ ènìyàn, kódà nígbà míì yóò tún di àjòjì lára mùsùlùmí. Ó ní fàtúbà lùgbọ̀ràbà, ìgbádùn, oríire, àtúbọ̀tán dáadáa kó máa bẹ fún àwọn tí wọ́n ń wo àjòjì nígbà tí Islam dẹ̀ sí àjòjì. Irú ẹ̀ lásìkò tá a wà yìí. Fàkọ́ọ̀lù ọmọlẹ́yìn àdúgbò wa béèrè pé mọ́nù gọ̀rọ̀bá ya Rasulullah, irú òjíṣẹ́ ọlọ́ọ̀ba àwọn olè ní àjòjì. Nínú ọ̀rọ̀ rẹ̀ kan ó ní alladhina ahyatu sunnati ba'da al-imata, àwọn tí sunu ànábì sọ̀dà láàyè, tí wọ́n tara sunu ànábì tají nígbà tí wọ́n ti lù pa. Lẹ́ni ara wọn kan tí wọ́n dìde tí wọ́n gbógun ti súnà, báwọn mùsùlùmí bá múra lóbìnrin bí kan wọ́n ní pé kìí sára Islam, wọn kan bá dára gbàsí wọ́n ní pé kìí sára Islam, kábà ní báyìí ká sí sunu ọmọ adariwo, báyìí ká sìnkú adariwo, báyìí ká ṣègbéyàwó adariwo, bó ṣe ká wọ owó rè adariwo, bó ṣe ká ṣèjọba rè adariwo. Torí pé súnà ànábì lórí àwọn nǹkan wọn ti di tó kú, ó náà jẹ́ wá tàrà súnà ìtají ó láwọn kan nù. Nínú ẹgbàá wa mi, ó ní alladhina yuslihuna ma afsadahu an-nas, àwọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe nǹkan tí àwọn yẹn ti bàjẹ́. Lẹ́ni ọ̀rọ̀ ìgbàgbọ́ sọ́lọ́run ọba àwọn yẹn ti bàjẹ́, ó ń bẹ nínú ẹ̀ pé àwọn àfáà ẹ̀sìn gan-an la kókùmọ̀tì lórí bá àti gbọ́ náà bá gbọ́ nígbà tí ń gbọ́ lórí wáàsí tẹ́ni ká bẹ̀rù èèyàn nígbà méje ká tó bẹ̀rù Ọlọ́run lẹ́ẹ̀kan ẹ̀kan tó bá ayé tó tó fún amánisẹ́ ní afàìmánisẹ́ ní asẹnibánidáró ara ayé ìbà à ń gbọ́ lẹ́nu àwọn àfáà bẹ́ẹ̀ tá èèyàn gbọ́dọ̀ ń bẹ̀rù wọn o, èèyàn bẹ̀rù wọn, wọ́n á tún wá wá ìtàn ọ̀rọ̀ wọn níjọ́ kan ànábì wà níbì kan, akọ́wá ń kọjá lọ, wọ́n á rí igi tó igi tutù orúwé, ńgbàjọ́ yàrá bá wò ní kí bá gbẹ, wọ́n lójú nu àwọn ayé nu náà jẹ́gẹ́ ọgbẹ́. Oríṣiríṣi bẹ́ẹ̀ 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 lọ. Ẹ̀rí. Ìjọsìn ó ti bàjẹ́ máa wọ̀n yẹn lára tó gbogbo àmì ń bẹ tá a bá dé mọ́sálásí ń gbà míì, bó ṣe kí mọ́sálásí rí lórí ẹ̀sìn kọ́ lórí, bó ṣe kí òun rí kọ́ lórí, kátó wá bó sórí àwẹ̀ Ká tó bọ́ sí ọ̀rọ̀ sàká, ká tó bọ́ sórí ọ̀rọ̀ ájì, ọ̀pọ̀pọ̀ nǹkan ló ti bàjẹ́. Ká tó wá pé àwọn ìwà, àwọn ẹ̀kọ́ tí Islam wà, bá a ṣe jẹun, bá a ṣe mu, bá a ṣe wọṣọ, bá a ṣe sùn, bá a ṣe wọlé, bá a ṣe jáde, bá a ṣe wọlé ìyàgbẹ́, bá a ṣe jáde, bá a ṣe mọ́sálásí, bá a ṣe jáde, bá a ṣe sọ̀rọ̀, bá a ṣe gbọ́rọ̀, gbogbo nǹkan ìbádá ní Islam mú wá bá a mùsùlùmí. Gbogbo eléyìí lè pé inú àwọn tánàbí tọrọ fún oríire ìgbàdùkọ́ máa bá wọn tí wọ́n fẹ́ràn sípò àjòjì. Níbo mi sọ pé ó ní unasun qalilun fi unasin kathir ma ya'sihim akthar mimma yuslih mimma yuti'uhum ọkọ̀ mọ̀kọ́ sọ̀sọ̀lá. Ó lẹ́ẹ̀rí àwọn ẹni àjòjì, èèyàn díẹ̀ ni wọ́n jẹ́ láwùjọ. Àwọn tí ó kọ́ tí wọ́n yóò pọ̀ ju àwọn tí ó fẹ́ tí wọ́n lọ. Wọn ò ní fẹ́ rí wọn láwùjọ torí pé ní tí wọ́n mú wá ọ̀bá táwọn èèyàn ń ṣe múnú bàjẹ́. Níbi kan ó ní anazam al-qabail, ẹ̀sà nínú ẹbí kọ̀ọ̀kan, elé ẹ̀yọ̀kan ń bì, méjì ń bì, ẹ̀ta hóró ń bì náà làwọn èèyàn yìí. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, fatuba al-ghuraba, fatuba al-ghuraba, olóríire àtúbọ̀dọ̀ dáadáa, ìdẹ̀kùn kó wọn bá wọn tí wọ́n wà nípò àjòjì bá Islam di àjòjì tán. Torí díẹ̀ ló ṣe pé bí àwọn àfáà bá tó ń sọ nǹkan kan fún alẹ́ ní tí bá ń jájòjì lára wa, ká sì wá díẹ̀ tó bá ti lákọọ́lẹ̀ nínú Al-Qur'ani Karim, tó lákọọ́lẹ̀ nínú súnà, á gbìyànjú láti mú lò ní. Bá a bá tiẹ̀ wá lágbára àti mú lò, àní tako, á sọ pé nǹkan báyìí wà, ṣùgbọ́n mi ò ti lágbára rẹ̀. Iye ọmọ ẹ̀dẹ́ nìyẹn nìyẹn nítorí alágbájá ń ṣe báyìí nínú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn faramọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa la ò lè ṣe bí wọ́n ṣe ń ṣe yẹn àti sojúṣe wa. Á wà gbìyànjú láti máa gba àwọn ẹni mọ̀ jù láti máa ṣe dáná bá wa lè ṣe, á gbìyànjú láti ṣe lé lórí. Mọ̀ ká máa takò torí pé àwọn ò ṣe, ká máa takò pẹ̀lú ìfẹ́nú, ká máa takò pẹ̀lú ìkórè àti kéta, ó kù díẹ̀ káàtó. Torí díẹ̀, àwọn mùsùlùmí ṣáájú, wọn ò yẹ, wọn ò gbò, tí wọ́n dó ṣinṣin. Wọ́n ń gbé ìgbésẹ̀ oríṣiríṣi àwọn kèfèrí láti dáàbò jà ìléyà wọn. Wọ́n gbé oríṣiríṣi, àìmọye ọ̀nà ni wọ́n rìn, àìmọye ọ̀nà ni wọ́n rìn. Tí a bá wo àwọn ìgbésẹ̀ oríṣi tí wọ́n gbé nígbà tí Ànábì ń bẹ nílùú Mọ́kà sallallahu alaihi wasallam, tó sì gbé gbólóyìn dé, nínú àwọn ọ̀nà wọn tí wọ́n rìn, òun náà ni asukhriyatu wal-istihza, asukhriyatu wal-istihza, ìmáàfin pàmídìn, ìmáàfin sí yẹ̀yẹ́, ìmáa wọ́nilẹ̀ láti kí ni eléyìí, kí ni wọ́n fẹ́ fi eléyìí, kí ni wọ́n fẹ́ fi, kí ni wọ́n fẹ́ jẹ́ àǹfààní fún bẹ́ẹ̀. Òun náà ni pé ńgbà bá jẹ́ ń fi ẹ̀ ṣe yẹ̀yẹ́, á jẹ́ kí ọ̀rẹ́ àwọn mùsùlùmí. Bí wọ́n ti pé ní tí mo gbé dání, ẹnìkan fi ṣe yẹ̀yẹ́, ẹnìkan kàn lábùkù lórí ọkàn wa, èmi ìṣeré àsìpọ́ǹdì dáǹsì tẹ́lẹ̀, ìrẹ̀wẹ̀sì máa bá wa. Eléyìí ogun ńlá ni, yẹn náà ń pè ní alaharibu anafsiya alimanawiya, ogun ẹ̀mí, ogun ọkàn, psychological war, tó yẹ pé ó ju kí wọ́n yìnbọn mọ́ yẹn lọ, ká ba ń tó gbé dání jẹ́ mọ́ lọ́wọ́, ká yẹpẹrẹ ń tó mú dátọ́ kakún kan bàbàrà, ká fi wọlé. Torí díẹ̀ ibi ẹni wá kọ́ bẹ̀rẹ̀, wọ́n kọ́ bẹ̀rẹ̀ lórí ẹni tá a fi ṣẹ́ ìran, wọ́n bẹ̀rẹ̀ sí lẹ àwọn ọ̀rọ̀ burúkú mọ́ lára. Nígbà báyìí ti bà ìjọmọ́nìyàn rẹ̀ jẹ́, ẹni àfidàsíwájú, ẹni ọjà àfẹ́sìn, nígbà báyìí pé personality ìjọmọ́nìyàn àti fi àlébù kàn, torí díẹ̀ lọ́kàn ọmọlẹ́yìn náà yóò dẹni àbùkù ìjẹ́nsìn náà, ara òní yá sí má. Lórí ọ̀dọ́ bá lè kọ́ lámì sọ́fà Nusratul Hijr àyà ẹlẹ́ẹ̀kẹfà, gbẹ́gbẹ́ bí ọlọ́ba sọ pé.
وقالوا يا أيها الذي نزل عليه الذكر إنك لمجنون.
Torí díẹ̀ ni wọ́n sọ báyìí pé àwọn kèfèrí ní a pé ìrẹ́tọ́ sọ pé wọ́n sọ Al-Qur'ani kalẹ̀ fún ẹ, innaka lamajnun, ìwọ ìwòrè ní ọ. Ẹ̀rí wọ́n lọ bá àná Muhammad sallallahu alaihi wasallam, ẹ wo àbùkù, wèrè ni wọ́n yìí, tí wọ́n sì mọ̀ pé kì í ṣe wèrè.
Nígbà bá wá sọ pé ẹni ẹ̀ ń tẹ̀lé wèrè ní orí ẹ̀ dàrú, bóòlù tó fẹ́ rí lọ́kàn ọmọ lẹ́yìn kálíbà àmà pé rihlatul muslim min al-jahiliyyati ila al-islam, ìrìn àjò mùsùlùmí kó nú àìmọ̀kan bọ́ sínú Islam, ìrìn àjò tó bí kó dúró déédéé kó máa ti ṣe ni. Bẹ́ẹ̀ náà lè ní wọ́n lè yẹ pẹrẹntẹ́ǹsì mọ́yín lọ́wọ́ àwọn ọ̀tá Islam, àwọn ọ̀tá Ọlọ́run, àwọn mọ̀nàfíkì ẹ̀sìn. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀, ìyẹn ò pé kí àná Muhammad kó yẹ kó gbò, ìyẹn ò pé kó yẹ kó gbò. Ẹ̀rí abala kan nù. Bákan náà ní sọ́dún kọ́nà ní àyà 51, ìyẹn ní àyà ìparí nínú sọ́dún kọ́nà, ọlọ́ọ̀bà àlekọ́lá ó tún fẹ́ kọ́ alẹ́ kọ́ níbẹ̀, yẹn ní Quran chapter 68, Ọlọ́run sọ yìí pé.
وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون.
Ọlọ́run láwọn aláìgbàgbọ́ wọ́n fẹ́ lè fi ojú wọn gbé ẹ ṣubú. Ẹ̀rí àwọn olójú burú nú wọn, àwọn olójú kójú, wọ́n fẹ́ lè fi ojú burú gbé ẹ ṣubú nígbà tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a sọ kalẹ̀ fún ẹ. Wọ́n á sọ pé ẹ má mà dá lóhùn, wòrè mà ní. Ẹ̀rí ẹ wo bí wọ́n ṣe ń sọ nípa àná Muhammad sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ náà ni wọ́n gbé eléyìí náà, wọ́n tún kọjú sí àwọn ọmọlẹ́yìn ẹ̀ náà láwọn àyè oríṣiríṣi láti máa kó ìrẹ̀wẹ̀sì bọ́n lọ́kàn. Fún àpẹẹrẹ ọdún Suratu Mutaffifin, Quran chapter 83 ní àdéhà 29 àdéhà 33, innal ladhina
إن الذين أجرموا
Ọlọ́run ní dádájú àwọn aláìgbàgbọ́, àwọn pòkíyàn, àwọn tí wọ́n hùwà tí wọ́n jẹ́ aláìgbọràn sọ́lọ́run bá lẹ́nu.
كانوا من الذين آمنوا يضحكون.
Wọ́n jẹ́ ẹni tó ṣe yí pé wọ́n máa fi àwọn tí wọ́n gbọ́ lọ́wọ́ bá gbọ́ rẹ́rìn, wọ́n máa fi pa mí dín, wọ́n máa fi rẹ́rìn. Allahu Akbar. Wọ́n máa fi ṣe ẹ̀yẹ ẹ̀rín rárá alẹ́ ẹ̀. Allahu Akbar.
وإذا مروا بهم يتغامزون.
Ọlọ́run tí wọ́n bá kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn olùgbọ́ lọ́wọ́ bá gbọ́ bá kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, yàtàgà mọ̀zù, wọ́n á máa yín mú sí wọn. Ẹ̀rí wọ́n máa yín mú sí wọn, ó dára alẹ́ olóńlọ yẹn. Allahu Akbar.
وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين.
Bákan náà tí àwọn aláìgbàgbọ́ yìí bá ń padà lọ sílé wọn, wọ́n á padà lẹ́nu tó pé ọ̀rọ̀ àwọn olùgbọ́ náà bá gbọ́ ni wọ́n máa fi panu bí ìgbà tí èèyàn ń jẹ ìpápánu.
وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون.
Tí wọ́n bá rá àwọn olùgbọ́ náà bá gbọ́ báyìí tí wọ́n yọ lọ́ọ̀kan tàbí wọ́n pàdé wọn ní wọ́n ní òdà àwọn ẹni àwọn tí wọ́n ti sọnù, tí wọ́n tẹ̀lé ìlànà bàbá bàbá wọn ti sọnù, wọ́n ti ọ̀nà ànú ni wọ́n wà. Àwọn mùsùlùmí wọ́n máa pè é pé wọ́n wà lọ́nà ànú yẹn.
وما أرسلوا عليهم حافظين.
Ọlọ́ni bẹ́ẹ̀ la sì rán wọn lólùsọ́lẹ̀ àmùmí lórí. Kí lọ́kàn yín ń bẹ̀? A kó sọ pé ẹ máa sọ wọn káàkiri, kí ló gún yín bẹ̀? Ìwà wọn nìyẹn, ọ̀kan nù. Gbogbo eléyìí kí ni wọ́n fẹ́ fi gbà? Kí ni wọ́n fẹ́ fi gbà ni pé nígbà bá dá ọgbẹ́ sọ́kàn àwọn mùsùlùmí tí wọ́n dọ́gbẹ́ sí wọn lẹ́mìí, wọn ò ní lè jára máa tí wọ́n ṣe mọ́. Torí rẹ̀ mùsùlùmí rẹ̀ tọrọ yé tó gbàgbọ́dọ̀ ńlá ìlà ìlà gbọ́ tí ó dó sínú ẹ̀sìn Islam, gbogbo ń tó ọba ti ń ṣe tí ó sì pẹ́sẹ̀ lóní kọ́ máa ṣe pẹ̀lú àgbóyé ẹ̀sìn, ẹnìkan ọba kan lábùkù, ẹnìkan ọba yẹpẹrẹ mẹ́lọ. Wọ́n ní akéwì ariwo ọjà, ẹ̀ńtà bá nájà nàlá máa ń wò. Ọlọ́run ọba nájà o, adá ẹlẹ́nu kọfẹ́nu sọ̀rọ̀ ni tí ẹni kọ́ mọ̀ wọ́n ní tá bá bọ́ lọ́sọ́gun náà làgbájúmọ́ náà. Abala kan nìyẹn. Wọ́n ṣe léyìí lọ títí fáwọn mùsùlùmí. Ọlọ́ọ̀bá àlékẹ́ ọlá ò jẹ́ kí wọ́n rí wọn gbéṣe nǹkan kan. Àwọn mùsùlùmí gbẹ̀ngbẹ̀ng gbọ́dọ̀ la ilaha illallah wọn gbàgbé rihlatul muslim minal jahiliyyati ilal islam. Ìrìnàjò mùsùlùmí Látara inú àìmọ̀kan bọ́ sínú Islam, ó gbọ́ gbàgbọ́ yẹ kó dùn sísìn tó wà kú lẹ́yìn ẹ̀, òun náà ni alimusawamat wal mufawadat. Òun náà ni pé kí a máa yọ owó ẹ̀sìn lọ́wọ́ ẹni, ẹ̀rí ká máa ná ẹ̀sìn lọ́wọ́ ẹni, káwọn lè bá a gbá pààrọ̀, kí wọ́n káwà mú góòlù dání, kí wọ́n gbé pàǹdà wá, kí wọ́n wá gba góòlù lọ́wọ́ wa, kí wọ́n gbé pàǹdà lé wa lọ́wọ́. Eléyìí ó ṣe ọ̀nà wọn gbà. Àwọn àsìkò kan bẹ, wọ́n rán àwọn èèyàn kan lọ kí wọ́n lọ bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kí wọ́n lọ bá sọ̀rọ̀. Níjọ́ kan rẹ́ nìkan lọ wáyé kó lọ́ọ́ bá ń fẹ́ kakó fún ẹ lówó, kí wá dáwùjọ fún ẹ, kó ipò olólówó jù lọ́dọ̀ wa láàrin wa. Tọ́ ẹ pé èkó ọ̀làlẹ́ lọ́ba sì ń fẹ́ kakó fẹ́ so lórí gbogbo alámàájúbà lọ́dọ̀ ẹ. Tọ́ ẹ pé obìnrin ló bá sì kó ń fẹ́, kakó dá àwọn obìnrin jọ sí ọ lọ́dọ̀, àwọn ọmọge ẹlẹ́yinjú ẹgẹ́, kó mú tó bá wù ẹ nínú wọn, kó máa fi hàn sí bó ṣe wù ẹ́, ipa wa ká yẹn. Tọ́ ẹ pé nítorí wa ń wò yìí, àìsàn wa ni àlìjẹnu lọ́kọlù ẹ, orí rẹ tí ò pé ìtọ́ ń sọ̀sọ́ kó sọ yìí, tí ọba ti wá mú eré kákó gba dókítà fún ẹ tí ó wàá wó ẹ sàn ọ̀nà ẹni kọ́bọ̀ jẹ́ni gbé wá nìyẹn. Ń gbé sọ̀rọ̀ tànà bí sojú tán tán wọn fi ka ìbẹ̀rẹ̀ sọ́rọ́ tó fún láti fún òun náà nìyẹn àlè lọ́bẹ̀ ilé ni. Àwọn àtàbá ní kálọ̀rì wò bó ṣe kà fún un yẹn bá dìde gáwó. Nígbà tó yá, wọ́n gbé gbogbo ìgbésẹ̀ oríṣiríṣi. Ńgbọ̀ ya wọ́n tiẹ̀ lọ dẹ́rù ba ọ̀nkú ẹ̀ táwọn ní Abu Talib. Wọ́n kọ́ lọ rí bá ọmọ ẹ̀ yìí tí ẹ ti pọ̀ jù. Ìtafẹ́ ni pé a fẹ́ mú àwọn ọmọ wa tí wọ́n ṣe déédéẹ̀ lọ́jọ́ orí, tí wọ́n làkàrí bíi tiẹ̀, kí a fún ẹ kọ́ máa bẹ lọ́dọ̀ ẹ̀, kó fìjẹ́lẹ̀ ká lọ rí pa. Ó ní ṣé wàá rò pé mi ọ̀gbọ́n ni? Ẹ mọ̀ ọmọ tí mẹ́ lọ rí pa, ẹ fọmọ tí yín lẹ̀ níjọba sáko lọ́dọ̀ mi ńkọ́? Níjọ́ kí wọ́n á tó àwa àjọ wọ́nù àwa pẹ̀lú ẹ̀. Awúfẹ́ wúfẹ́ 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 lórí ọ̀rọ̀ ọmọ yìí ọ̀dálẹ́kun. Ṣé o ṣetán láti o ṣetán àwọn adé láti jẹ́ lógún wọ́n àtọmọ yìí? Jọ́nà lọ́n ń gbọ́n lọ tán, ọ̀rọ̀ yẹ wọ ọ̀nkù ẹ̀ tán pé ní Abu Talib ọ̀wọ̀ lẹ́mìí, ó mú lẹ́mìí. Báná bí ṣe dé ọ̀dọ̀ báyìí sallallahu alaihi wasallam, ó ní ọmọ mi wá ń bí níbi mo bá dé ìtó, lọ sinmi tó ń wí, lọ dákẹ́ tó ń wí, torí díẹ̀ mi ò rò pé mo lè dúró tiẹ̀ mọ́, ó ti sú mi, ọ̀rọ̀ rẹ̀ tó gẹ́. Níbi wo bàbá yìí títí omi jáde lójú ẹ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ sallallahu alaihi wasallam. Kálíbà mọ̀ pé ọ̀rọ̀ Islam tá à ń sọ fún ààyè ọ̀rọ̀ ńlá ni. Ànábì ní yàrá ìdánwò mi law wudi'ati shamsu fi yamini wal qamaru fi yasari, tí wọ́n bá gbé oòrùn sọ́wọ́ ọ̀tún mi, tí wọ́n gbé òṣùpá sọ́wọ́ àlàáfíà mi, kí sì làdámọ́ oòrùn kó gbóná, kí làdámọ́ òṣùpá kó tutù, títọ̀ tó ń gbóná jẹ́ mọ́ mi, títòtù òtútù ní mọ́ mi lẹ́nìí lórílẹ̀ ayé. Àwọn afìyàjẹni nínú agbára ilé ayé jẹ́ fífìyàjẹ́ nìyẹn. Ẹ lọ fi sínú nǹkan gbóná, ẹ lọ fi sínú nǹkan tó tutù, ẹ wò ànábì tí wọ́n á fi méjèèjì sóun lọ́wọ́, tó tún gbóná yéé, tó tún tutù ní, ó ní má taraktu hadha al-amr, ètí mo gbé dání mi ò ní fílẹ̀ o, hatta yudhhirahu Allahu aw ahlika fi Talabi, títí tọ́lọ̀ bó fi hara yé tàbí tí màá tán lórí pé mo ń wá òdodo yìí. Abanu al-Bidaya wa Nihaya Ibn Kathir volume 3 ojú 33. Eléyìí kò náà ní ìdúróṣinṣin Ànábì Muhammad sallallahu alaihi wasallam nígbà tí àwọn kèfèrí dìde tí jàhílíyà, àwọn ọmọ ogun jàhílíyà láti dáàbò jàhílíyà wọn. Kálíbà mọ̀ ẹ̀kọ́ Islam, ẹ̀kọ́ tó nípọn ni, ká sì mọ̀ pé mọ̀kàngbọ́n lọ́wọ́ bá gbọ́ lásán ò tí ì nítumọ̀. Ó dìgbà tí Islam bá yé wa bó ṣe àwọn ènìyàn ṣáájú, tá a sì lè dúró ṣinṣin síbi tí a wà tí ó pẹ̀lú àgbọ́yé tó ní ìtumọ̀ tó sì lálàáfíà.